Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti fẹ́ yanjú gbogbo àwọn nǹkan tó dàbí làásìgbò nípa ti ètò ọrọ̀ ajé pẹ̀lú orílẹ̀-èdè China. Wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé kò sóhun tó jọ wípé wọ́n lé ọlọ́pàá obìnrin kúrò lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó bá lóyún tán láì ṣe ìgbéyàwó. Ẹni tí ń ṣe alákòóso fún olú ìlú ilẹ̀ wa Nyesom Wike ló ti sọ di mímọ̀ wípé kì í ṣe ìwà ọ̀daràn tí wọ́n bá ní kí gómìnà ìpínlẹ̀ Rivers lọ rọ́kúnlé. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé òun ti ń gbèrò láti ró àwọn àjọ elétò ààbò lágbára fún ti ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Arákùnrin kan ni wọ́n ti ní kí wọ́n lọ dá jókòó sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe ṣekú pa ẹni tí wọ́n jọ ń gbélé lórí ọ̀rọ̀ ìwé iná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine Zelensky ló ti sọ di mímọ̀ wípé ìdádúró ogun ọlọ́jọ́ 30 ni yóò ṣí ààyè sílẹ̀ fún àlàáfíà láàrin orílẹ̀-èdè méjì. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe gbajúgbajà oníṣòwò láti orílẹ̀-èdè South Africa Patrice Motsepe ni yóò tuntun padà sí ipò ààrẹ fún àjọ CAF. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe alákòóso fún ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè Nàìjíríà Yusuf Tuggar ni ó ti sọ di mímọ̀ nígbà tó ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá ọ̀nà kan láti ṣe àtúnṣe sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì yọ àwọn kùdìẹ̀kudiẹ tó dàbí ìṣòro èyí tí ó lè máa gbégi dínà àwọn ìwà ìbádòwòpọ̀ àti àwọn ohun tuntun ní ẹ̀ka ti òkòwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó wáyé níbi ìpàdé èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn aṣojú tí wọ́n wá láti orílẹ̀-èdè China, níbi tí a ti rí alága ìgbìmọ̀ kan tí ń rí sí ọ̀rọ̀ ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China, Honorable Jafaru Yakubu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti ṣe ètò ìrónilágbára fún ohun tí ó jẹ́ ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China. Ní lára àwọn tí ó wà níbi ìpàdé náà ni a ti rí ibi tí wọ́n ti sọ di mímọ̀ níbi ìpàdé èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè méjèèjì ni wọ́n gbọ́dọ̀ bá ètò ara wọn dámì fún àwọn àǹfààní nípa ti ìbádòwòpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ǹgẹ́ ẹni tí wọ́n ń ṣe aṣojú fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Bọ́lájí Àlàdé Akínrẹ̀mí, òun ló yànnàná gbogbo ọ̀nà bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbáradì láti gbé igi dínà àwọn kùdìẹ̀kudiẹ èyí tí ó lè fa kí ètò ìbádòwòpọ̀ àti àwọn àtúnṣe kan tó fi mọ́ ìdàgbàsókè má wáyé nípa ti ètò okòwò láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ó sọ di mímọ̀ pé àsìkò ti tó láti kọjú àfojúsùn wa sí ọjọ́ iwájú nípa ṣíṣe àmúlò àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti máa fi mú ìdàgbàsókè bá àwọn ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ bu omi rin ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China nítorí ọjọ́ iwájú. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, igbákejì Igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Aishat Abubakar Baju, òun ló ti sọ di mímọ̀ wípé òfin àti ìlànà iléeṣẹ́ ọlọ́pàá ní kò fi àyè sílẹ̀ mọ́ láti máa lé òṣìṣẹ́ ọlọ́pàá obìnrin kò lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó bá lóyún tí ò sì ṣe ìgbéyàwó. Abubakar Baju, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn gẹ́gẹ́ bí àlejò lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ìlànà àti òfin yìí ni àwọn fẹ́ fi ṣe ohun ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ èyí tí ó dàbí ṣíṣe àwọn nǹkan láàrin obìnrin àti àwọn ọkùnrin lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, kí ó má bàa sí wípé wọ́n ń pa àwọn obìnrin tì nípa ti iṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ló tọmọ́ ti ọ̀rọ̀ ọmọ tó tọmọ́ ti obìnrin ọlọ́pàá Ọmọlọ́lá Ọlájídé, ẹni tí kò ṣe ìgbéyàwó ní ìpínlẹ̀ Èkìtì tí ó sì ní oyún, èyí tó mú kí wọ́n lè kúrò lẹ́nu iṣẹ́ ní ọdún 2021. Gẹ́gẹ́ bí Abubakar yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé irúfẹ́ ìwà yìí òun ni kò wáyé mọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn àtúnṣe tó yẹ kí àwọn ṣe nípa ti ìlànà àti òfin iléeṣẹ́ ọlọ́pàá ní àtúnṣe ti ṣe bẹ́ẹ̀ ni ó ti dé bá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò yìí òun lè sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá lábẹ́ ìṣèjọba ọ̀gá àgbà pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun ni àwọn ti rí pé kò sí ohun tí yóò máa dàbí ìwà ìyàsọ́tọ̀ láàrin ọkùnrin àti obìnrin lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé kò sí ohun tó jọ wípé wọ́n lé àwọn obìnrin tí wọ́n bá lóyún lẹ́nu iṣẹ́ ọlọ́pàá láì ṣègbéyàwó kúrò lẹ́nu iṣẹ́. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ni ó ti sọ di mímọ̀ wípé kì í ṣe ìwà ọ̀daràn tí wọ́n bá ní kí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, lọ rọ́kúnlé. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́rú òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé tí wọ́n bá rí pé Fubara jẹ̀bi àwọn ẹ̀sùn kan láti yọ kúrò nípò, wọ́n lè yọ ọ́ kúrò ní ipò tí eléyìí kò sì dàbí ìwà ọ̀daràn rárá. Bí ẹ kò bá gbàgbé wípé làásìgbò lẹ́ka ètò òṣèlú ló ti ń bá ìpínlẹ̀ Rivers fínra. Ẹni tí ó tún wá fàjọrò sí gbogbo ọ̀rọ̀ làásìgbò yìí ní ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ni ó ti sọ dímọ̀ bó ṣe pàtàkì o láti máa tẹ̀lé ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí wá bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tí gómìnà yìí kó tira nínú ìṣèjọba rẹ̀ láti sọ dímọ̀ pé ètò òṣèlú kì í ṣe fún àwọn ọmọdé àti pé kì í ṣe eré rárá. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé tí wọ́n bá rí kó jẹ̀bi ìwà kan èyí tí kò dáa, wọ́n lè gbìyànjú láti yọ kúrò ní ipò, nítorí pé ìwà eléyìí kì í ṣe ìwà ọ̀daràn rárá. Eléyìí ló wáyé lẹ́yìn tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers fún gómìnà Fubara ní wákàtí 48 láti tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú ilé ìgbìmọ̀ aṣòfin náà. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti fi dá gbogbo àwọn ọmọ ìlú lójú ní ìpínlẹ̀ Ondo ní pé àwọn yóò máa ṣe ìrónilágbára irinṣẹ́ fún àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ náà láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Yorùbá àti ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ ìdánilójú yìí ló wáyé látàrí bí ìwà ìjínigbé, pàápàá jùlọ èyí tó wáyé ní ọgbà ilé ní ìjọba ìbílẹ̀ gúúsù Àkúrẹ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ó kọjá, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ní òru mọ́jú. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àkúrẹ́ ni ó ti sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí o láti fi ara jì fún ìdàgbàsókè àti ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Lákòótán, ó wá sọ di mímọ̀ pé òun yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò láti rí pé òun pèsè ohun tí wọ́n nílò gẹ́gẹ́ bí irinṣẹ́ fún wọn láti lè rí pé àlàáfíà àti àwọn nǹkan kan ó dúró déédéé nípa ti ààbò fún dúkìá àti ẹ̀mí ní ìpínlẹ̀ Ondo, torí òun rí eléyìí gẹ́gẹ́ bí ojúṣe òun ní ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà.
Ilé ẹjọ́ Sharia tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ni wọ́n ti fi ọjọ́rú òní pa láṣẹ fún arákùnrin kan ẹni ọdún 29, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abduljabar Nura, láti lọ ṣe bẹ́ẹ̀ dájókòó sí ọgbà àtúnwàṣe látàrí bí ó ṣe gún ẹni tí wọ́n jọ ń gbélé pa lórí ọ̀rọ̀ ìwé iná mọ̀nàmọ́ná, ìyẹn bíìlì electricity bill. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Nura yìí, òun ló ń gbé agbègbè kan tí wọ́n pè ní Fágì ní ìpínlẹ̀ Kano, ẹni tí wọ́n fi ọwọ́ òfin gbé lẹ́yìn tí wọ́n rí pé ó jẹ̀bi bó ṣe gún ẹni tí wọ́n jọ ń gbélé pa dé ojú ikú nígbà tí wọ́n jọ wọ ìyájà. Nígbà tí wọ́n mú dé ilé ẹjọ́, ó sọ di mímọ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Gẹ́gẹ́ bí adájọ́ tí orúkọ rẹ̀ jẹ́ Malam Umar Lawal Abubakar ṣe ti wá pa á láṣẹ wípé kí wọ́n lọ dá arákùnrin náà jókòó sọ́gbà àtúnwàṣe ní ìlú Dutse títí ọjọ́ 15 oṣù kẹrin ọdún tí a wà yìí, tí wọ́n yóò fi ṣe ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky, òun ló ti fi ọjọ́rú òní sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí àǹfààní ṣí sílẹ̀ fún ọ̀rọ̀ àlàáfíà àti àwọn nǹkan mìíràn ní àárín ọjọ́ 30 èyí tí wọ́n fi mú ìdádúró bá ogun pẹ̀lú orílẹ̀-èdè Russia. Ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lẹ́yìn tí ó gbé oríyìn fún ìpàdé kan èyí tó wáyé lórílẹ̀-èdè South Africa, láàrin orílẹ̀-èdè Saudi Arabia, láàrin orílẹ̀-èdè US àti orílẹ̀-èdè Ukraine. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun rí ìpàdé náà gẹ́gẹ́ bí èyí tí ó lè fi ààyè sílẹ̀ fún àlàáfíà láti jọba pẹ̀lú orílẹ̀-èdè Russia. Zelensky, ẹni tí ó sọ ilé di mímọ̀ ní ìlú Kiev, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Ukraine ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè US nípa ti ìgbìyànjú wọn láti fi òpin sí ìjà ogun ọlọ́dún 3 èyí tí ó ti wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé bí wọn kò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun tí ó kọjá ní orílẹ̀-èdè Ukraine fi òǹtẹ̀ lu ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n gbé wá sí iwájú wọn láti gba ìtọ́ ara wọn dámì láti ṣe ìdádúró ogun fún ọjọ́ 30. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, gbajúgbajà oníṣòwò ọkùnrin láti orílẹ̀-èdè South Africa Patrice Motsepe, òun ni ó ti dé ipò alága àti ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, lẹ́yìn tí kò rí ẹnikẹ́ni láti bá fi igagbága. Motsepe, ẹni ọdún 63, ni ó kọ́ dé ipò náà ní ọdún 2021 nígbà tí ipò náà tẹnubọ epo ló kéde èròǹgbà rẹ̀ láti lọ fún ipò náà lẹ́ẹ̀kan sí nínú oṣù kẹwàá ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lójú òpó ìkànnì àjọ CAF wípé Motsepe yìí òun ló ti ṣe bẹ́ẹ̀ ni ó tutù wọlé gẹ́gẹ́ bí ààrẹ fún àjọ CAF ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Cairo ní ọjọ́rú òní. Bákan náà ni a rí ẹni tí ń ṣe ààrẹ àjọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáláyé, ìyẹn Gianni Infantino, tó wà níbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lábẹ́ ìṣèjọba Motsepe yìí, àjọ CAF ni wọ́n ti rí àyípadà ohun tí ó nítumọ̀ nípa bọ́ọ̀lù àti àwọn nǹkan mìíràn tí ó ní ṣe pẹ̀lú eré ìdárayá lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó fi mọ́ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà láti rí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Cameroon, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Eto'o, òun náà ti wà lára ìgbìmọ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.